Tó ti wà káyé tó wà, Ọlọ́run tó máa wà nígbà táyé ò ní sí mọ́. Ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ìkànnì Yopgoma TV, ìyẹn lórí ètò Láwùjọ Wa. Ọláyẹmí tí àwọn tèmi ń pè ní Only Nation lèmi ń jẹ́, ọmọ onífẹ̀ẹ́ òye, ọmọ onífẹ̀ẹ́ òdà yìí níbi ojúmọ́ tì í mọ́ wa, ọmọ onífẹ̀ẹ́ abọ̀rẹ́, ọmọ wa dádé ògún rẹ̀ mọ́, ọmọ olódò kan fèrè, ọmọ olódò kan tààrà, odò tó sàn wéréke tó sàn wéréke tó dẹ̀yìn ìpínlẹ̀ òṣìlẹ̀ tó dà bàtà. Ìran sẹ́kẹ́ kò gbọ́dọ̀ bùn bẹ́ẹ̀ ni ìran àbàjẹ́ gbọ́dọ̀ bò ẹsẹ̀ oníṣòkòrò ni yóò mú mi ọdún náà gbẹ̀yẹn nílé bàbá tó bí mi lọ́mọ nífẹ̀ẹ́ òye nífẹ̀ẹ́ òye. Ẹ o, ká tó lọ sínú ètò tòní, mò ń bọ̀ ná, jẹ́ kí n dọ́kè lọ́hùn.
Tó kọ́ni lọ́gbọ́n láwùjọ wa lè tó tó fún ní lóye.
Ẹ káàbọ̀ padà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àsìkò tá a wà yìí, àsìkò àwẹ̀ ni. Bá a ṣe ń gbàwẹ̀ ti Kìrìsìtẹ́nì, à ń gbàwẹ̀ ti Mùsùlùmí. Ṣùgbọ́n lágbọn ti Mùsùlùmí, a rí i pé àwẹ̀ náà ti ń lọ sí ẹ̀bá ìparí. Ìyẹn tí ó bá fi di ọjọ́ Sunday tá a mọ̀ sí dimanche lédè Faransé tàbí Monday tá a mọ̀ sí lundi lédè Faransé, á ṣe kí ni o, á túnu. Ká tó wá túnu, ó ní àwọn nǹkan kan tó yẹ ká tún gbé wò tí a mọ̀ sí jákà. Báwo ni, kí ló ń jẹ́ jákà? Báwo la ti ń yọ jákà? Àwọn wo ló yẹ kó yọ jákà gan? Àáfàá mi Alhaj Imam Isiaq, wọ́n ti wà níkàlẹ̀ láti dá wa lẹ́kọ̀ọ́ tí à ń pè ní jákà, ọ̀nà tá a lè gbà yọ jákà tí yóò fi ṣe ìtẹ́wọ́gbà tá a fi rí ládàá rẹ̀ gbà. Ẹ ò, ẹ máa bá mi ká lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adá ọpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ rẹ̀, àánú rẹ̀, orí àjẹjẹta rẹ̀ fún Ànábì Muhammad. Akí gbogbo èèyàn ọmọ ìyá wa lọ́kùnrin àti lóbìnrin wípé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Èyí ni láti rán wa létí nípa jákà. Nígbà tí a mọ̀ wípé àwa mùsùlùmí, gbogbo ìgbésí ayé wa oore ni, gbogbo ìgbésí ayé wa ẹ̀bùn ni látọ̀dọ̀ Ọlọ́run. Ìjọ tí a wọnú Ramadan, a wà nínú ẹ̀bùn. Nígbà tí a wà nínú Ramadan, ẹ̀bùn ńláńlá la tó ń rí gbà látọ̀dọ̀ Ọlọ́run títí tá a fi wà nínú mẹ́wàá gbẹ̀yìn, àwọn ẹ̀bùn ńláńlá. Tá a bá tún jáde nínú Ramadan, a tún máa rí àwọn oore gbà níwájú Ọlọ́run. Nínú àwọn oore tí Ọlọ́run tó fẹ́ fi ta wá lọ́rẹ júwe fún wa sallallahu alayhi wa sallam, òun náà ni ní tí a mọ̀ ní jákà. Jákà jẹ́ sàárà kan tí Ọlọ́run ọba àlékiọlá sóse ní ọ̀ranyàn fún gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin láti yọ nígbà tí ààwẹ̀ bá ń parí. Kí ló dé tá a fi bẹ́ẹ̀? Anabi sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú hadisi Ibn Umar, Abdullahi ibn Umar, ó ní farada Rasulullahi sallallahu alayhi wa sallam zakat alfitr sa'an min tamarin aw sa'an min sha'irin ala al wa zakari wal unsa wa sagiri wal kabir min al muslimin wa amara biha an tu'adda qabla khuruji an-nasi ila salat. Hadisi Abdullahi ibn Umar, òun ni hadisi tí a kà yìí, ìpè ọ̀gá wa, olólùfẹ́ wa, Nabi Muhammad, ó ṣe jákà yíyọ lọ́ranyàn ní kobí owó kan fún ẹnìkan. Gbogbo ẹnìkọ̀ọ̀kan gbọ́dọ̀ yọ kobí owó kan, igbá kan tí ó jẹ́ sọ́ọ̀hún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, tí ń ṣe déédéé ẹ̀kún ọwọ́ mẹ́rin tó jẹ́ ẹ̀kún ọwọ́ àgbàlagbà tí ọwọ́ rẹ̀ sì torí àrí àgbàlagbà tí ọwọ́ rẹ̀ tóbi, kìí ṣe ẹ̀kún ọwọ́ eléyìí là ń sọ. Èyí tí ó wá ṣe déédéé ẹ̀kún ọwọ́, òun náà ni kìlò 3, 3 kìlò, òun ni ó ṣe déédéé ẹ̀kún ọwọ́ 3 ni. A máa yẹ tí a bá ń jẹ nínú ìlú, torí pé Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó dákọ tamaro tá a mọ̀ sí làbídùn, ó sì dákọ àgbàdo. Àmọ́ a rí i pé tamaro yìí ṣe oúnjẹ tí àwa máa ń jẹ lọ́dọ̀ wa ń bì, àgàgà ní Côte d'Ivoire tí àwa wà yìí, kì í ṣe oúnjẹ tí a máa ń jẹ, ìpanu ni a máa fi ń sínú, a sì máa fi ń ṣe ìpápánu. Oúnjẹ tá a máa ń jẹ nínú ìlú wa, òun náà ni rice. Wọ́n fẹ́ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa ká yọ jáka wa pẹ̀lú rice ní déédéé 3 kilo. Ànábì ni ó sọ̀rọ̀ àyàn fún gbogbo mùsùlùmí, kò bá jẹ́ ẹrú, kò bá jẹ́ ọmọlúwàbí.
Ìbáà jẹ́ ọkùnrin, ìbáà jẹ́ obìnrin, ìbáà jẹ́ ọmọdé, ìbáà jẹ́ àgbàlagbà, kó sá ti jẹ́ mùsùlùmí, yíyọ máa ṣe ọ̀ranyàn fún ọgbẹ́, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ìdí tá a fi ní ó gbààwẹ̀ kò gbààwẹ̀, ó lè jẹ́ ẹni tó já sí wípé ó ń bẹ nínú àárẹ̀ tí àárẹ̀ ò jẹ́ kó ráwẹ̀ gbà, tàbí ó jẹ́ ọmọdé tí ìjẹ́ ọmọdé rẹ̀ ò jẹ́ kí ó rí àwẹ̀ gbà, á yọ jákà fún bó tilẹ̀ já sí pé kò gbààwẹ̀. Ń bẹ nínú Al-Qur'an wípé gbogbo ẹni tó bá yọ jákà yóò ṣoríire. Ní ti rí Sa'id ibn al-Musayyab, òun lọ sọ bẹ́ẹ̀ fún wa. Ó ní Ọlọ́wọ́n bọba àdékí ọlá sọ wípé qad aflaha man tazakka, gbogbo ẹni tó bá yọ nígbà tí àwẹ̀ ń parí lọ tàbí ó yọ jákà rẹ̀ láàárọ̀ ọdún, irú èèyàn bẹ́ẹ̀ yóò jèrè láyé ń bì, yóò tún jẹ ní alkiyama. Jama mùsùlùmí, àti sọ ṣáájú, àwọn tí jáka yíyọ rẹ̀ ó sọ̀rọ̀ yẹn fún ẹni, gbogbo ẹni tí ó bá ti jẹ́ mùsùlùmí, jáka yíyọ ó sọ̀rọ̀ yẹn fún. Èyí tí ó tún wá tó jẹ́ kó sọ̀rọ̀ yẹn fún ẹni kó jẹ́ ẹni tó ní agbára. Tó bá ní arísìkí tó lágbára, ó yọ jáka. Baálé ilé yóò yọ jáka títí ẹ̀, yóò yọ tàwọn ọmọ rẹ̀, yóò yọ tìyàwó rẹ̀, yóò yọ ti àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀. Kódà wọ́n tún fẹ́ kí a yọ ti oyún inú tí agbára bẹ́ẹ̀ bá wà. Jàmá mùsùlùmí lọ́kùnrin, àmọ́ ní ọdún kù ọ̀túnla àti ọdún kù ọ̀la, àkókò tó wá lóore jù láti yọ jáka òun náà ní àárọ̀ ọdún ṣáájú kí a tó lọ sí mọ́sálá. Ọlọ́run yóò ṣe ní rọrùn fún èmi àti yín. Jáka yìí ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kí ni oore tí jáka yìí, ọgbọ́n àti oore tá a fẹ́ rí ní ara jáka yìí? Òun náà ni wípé Anabi sallallahu alayhi wa sallam ó tún sọ nínú hadisi kan èyí tí arígbà látọ̀dọ̀ Abdullahi ibn Abbas ń tiẹ̀, ó ní farada Rasulullahi sallallahu alayhi wa sallama zakat alfitr. Anabi ṣe jáka yíyọ, ó ṣe lọ́ranyàn, tuhratan lisa'imi minal lagwi warrafath, yóò máa jẹ́ ìmọ́ra fún gbogbo gbààwẹ̀ gbààwẹ̀ kúrò níbi ìsọkúsọ tó sọ nígbà tí ń bẹ nínú àwẹ̀, kúrò níbi ìgbọ́kúgbọ̀ tó gbọ́ nígbà tí ń bẹ nínú àwẹ̀, kúrò níbi ìwòkuwò tó wò nígbà tí ń bẹ nínú àwẹ̀, àti ìṣekúṣe tó ṣe nígbà tí ń bẹ nínú àwẹ̀. Jákà yẹn ní ó jẹ́ cleaner tí ó lọ clean gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tí ń bẹ nínú àwẹ̀ tí ó gbà yẹn.
A ti gbọ́ yẹn rọ̀ lórí jákà yíyọ. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, bóyá ìyọ jákà ni ṣùgbọ́n ẹ̀yin ò mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ yọ àbí ọ̀tọ̀ ní nǹkan tẹ́yin fẹ́ fi yọ, ẹ pé olóòtú wa yẹn, Ustaz Imam tán dá wa ní ẹ̀kọ́ lórí jákà yìí, ẹ pè wọ́n lórí nọ́mbà tó ń lọ lórí screen yẹn. Ẹ ṣé púpọ̀. Ẹ má gbàgbé, Láwùjọ Wa lètò, ètò ní Láwùjọ Wa.